Hello, Obonte. You no dey hear word. Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. So now, ta làwọn set ẹ, irú set wo ló ń lò? Kí ni chance ẹ? Ìwọ tó ti lò. Ah, ṣé we no know your àwọn mate ẹ? Lọ kọ́ṣẹ́ lọ́wọ́ bàbá yá. O travel lọ́bì gángan. Ìwọ máa ń dì. Infection ló ń promote, oògùn infection ló ń ta, infection ló fẹ́ pa ẹ́, infection ní à. So have your set. Ṣé wọ́n tó wá láti Lẹ́kí tó náà wá, bóyá Jẹ̀bù náà ló náà ti wá, tó wá sí trenches? Ah, ó máa wá odógún bá a, ó máa jáyé. Mo ra ta, mo repo, mo ra gbogbo ẹ̀, mo gbé ẹ lọ́tẹ́ẹ̀lì, mo gbé gbogbo àwọn nígà kámẹ́rà o, everybody see o. Olóṣì, I pay your bills. Olófo aláyébàjẹ́, àwọn àparò ló ń ya, wọ́n ti ya wèrè, wọ́n ti lò ó. Back then user, old user, you are not a new user sef. Àwọn tó ti lò ẹ́ sẹ́yìn, wọ́n ti di old taker. Get out here. What you fucking telling me? Kí ló ń bá mi sọ tí mi mọ̀? Ṣé everybody mọ̀? Even okay, ìwọ tó nógo lóbò tó yẹ pé iṣu ló ní lóbò. Lọ kọ́ṣẹ́ lọ́wọ́ àwọn papaya o, àwọn badi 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 badi, àwọn èèyàn ò ṣíp. Ó rí pọ́n lo mọ́tò, ó rí à ọ̀ ń já sábẹ́ sábẹ́, orí ẹ burú lọ́kọ́, ojú ó tì ẹ́ ò ráwọn ọ̀rẹ́ ẹ. Sí àwọn ọmọ tá a kọ́ ń ṣẹ́ lẹ́nu jọ́ mẹ́ta ìkan, wọ́n ti sórí ejò ẹ lọ lórí burúkú. They sell body online, ó gbé body sí, ó gbọ́yàn sí, ó gbé gbogbo ẹ̀ sí. Ìgbà tó wá ní fashion, ó wá padà promote fashion, ń ta fashion, fashion ambassador ní à fashion àwọn ambassador olóyè burúkú. Bọ́bla.